Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 16 oṣù kẹta ọdún 2023. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa gbé láìka ara rẹ sí. Kọ sórí wa láòrí nínú ìwé Ìfihàn orí 4 ẹsẹ̀ 11. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo àti ọlá àti agbára, nítorí pé ìwọ ni ó dá ohun gbogbo, àti nítorí ìfẹ́ inú rẹ ni wọ́n fi wà tí a sì dá wọn. Ìfihàn orí 4 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la mú jáde láti inú ìwé Jẹ́nẹ́sísì orí 50, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 21. Nígbà tí àwọn arákùnrin Jósẹ́fù rí i pé bàbá wọn kú tán, wọ́n wí pé, bóyá Jósẹ́fù yóò kórìíra wa, yóò sì gbẹ̀san gbogbo ibi tí a ti ṣe sí i lára wa. Wọ́n sì rán oníṣẹ́ tọ̀ Jósẹ́fù lọ wí pé, bàbá rẹ̀ ti pàṣẹ kí ó tó kú pé, báyìí ni kí ẹ̀yin wí fún Jósẹ́fù pé, ǹjẹ́ èmi bẹ̀ ọ́, dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àwọn arákùnrin rẹ jì wọ́n, nítorí ibi tí wọ́n ṣe sí ọ. Ǹjẹ́ nísinsìnyí àwa bẹ̀ ọ́, dárí ìrékọjá àwọn ìránṣẹ́ Ọlọ́run bàbá rẹ jì wọ́n. Jósẹ́fù sì sọkún nígbà tí wọ́n sọ fún un. Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú, wọ́n wólẹ̀ níwájú rẹ̀, wọ́n sì wí pé, wò ó, ìránṣẹ́ rẹ li àwa í ṣe. Jósẹ́fù sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, èmi ha wà ní ipò Ọlọ́run? Ṣùgbọ́n bí ó ṣe ti yín ni, ibi li ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n sí rere láti mú un ṣẹ bí ó ti rí lónìí láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ǹjẹ́ nísinsìnyí ẹ má bẹ̀rù, èmi ó bọ́ yín àti àwọn ọmọ wẹrẹ yín. Ó sì tù wọ́n nínú, ó sì sọ̀rọ̀ rere fún wọn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àwọn àgbà 24 jẹ́ kó hàn gbangba nínú ẹsẹ̀ àkọ́sórí wa tòní pé a dá wa láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ. Nígbà tí a bá ń gbé fún ara wa nìkan, a lòdì sí èrèdí ìwàláàyè wa. Nígbà tí ènìyàn bá ń gbé fún Ọlọ́run, onítọ̀hún kò ní ṣi àǹfààní tàbí oore ọ̀fẹ́ kankan lò. Jósẹ́fù jẹ́ àpẹẹrẹ gidi ẹni tó gbé fún Ọlọ́run àti àwọn ènìyàn bíi tirẹ̀, pàápàá àwọn ẹ̀gbọ́n rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé ibi ni wọ́n fi san fún un, iṣẹ́ ìsìn rẹ̀ ló mú kí ó wá gbogbo ọ̀nà láti rí wọn kí ó sì lè gbé oúnjẹ wọn fún wọn. Ó lè padà lọ sílé pẹ̀lú gbogbo ohun tó kó wá fún wọn, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. O lè rí ìtàn náà nínú Jẹ́nẹ́sísì orí 37 ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 28. Ìfẹ́ tí Jósẹ́fù ní sí Ọlọ́run mú kí ó má gbà fún ìyàwó ọ̀gá rẹ̀ láti bá a ṣe pọ̀. Kò lè mú un mọ́ra láti ṣe ohunkóhun tí yóò mú Ọlọ́run bínú. Èyí ló mú un kí ó sọ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 39 ẹsẹ̀ 9 wípé, kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ṣe. Ǹjẹ́ èmi ò ha ṣe hu ìwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Síwájú sí i, ìfẹ́ rẹ̀ fún àwọn ènìyàn mú kí ó túmọ̀ àlá àwọn ẹlẹ́wọ̀n akẹgbẹ́ rẹ̀, èyí tí ó mú un di igbákejì ní ilẹ̀ Íjíbítì. Nígbà tí ó padà dé ipò agbára, kò wo àwọn ohun tí ó là kọjá látàrí ìwà ìkà àwọn ẹ̀gbọ́n rẹ̀ nígbà tí wọ́n tà á sóko ẹrú. Ìfẹ́ Ọlọ́run nínú rẹ̀ jẹ́ kí ó mọ̀ pé ìyá rẹ̀ ṣiṣẹ́ èrèdí ńlá fún Ọlọ́run àti ènìyàn. Ó sọ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 50 ẹsẹ̀ 20 wípé, ṣùgbọ́n bí ó ṣe tiyín ni, Ibi ni ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n sí rere láti mú un ṣẹ bí ó ti rí lónìí láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Bàbá wa tí ń bẹ ní ọ̀run fẹ́ kí a gbé ìgbé ayé tí kò ní ka ara rẹ̀ sí kí a lè dé ẹ̀kún èrèdí rẹ̀ fún ayé wa. Àwọn tí ó ya onímọ̀ ara wọn nìkan ń dènà ara wọn láìmọ̀. Mósè, bó tilẹ̀ jẹ́ pé ó ń gbé nínú ọlá ní ààfin Fáráò, pinnu láti jìyà pẹ̀lú àwọn arákùnrin rẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì, ó sì padà gbà wọ́n kúrò lóko ẹrú nípa kíkó wọn jáde ní Íjíbítì. Hébérù orí 11 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 27 ṣàkàwé rẹ̀. Ìwà àìka ara rẹ̀ sí rí i dájú pé ó mú ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀ ṣẹ àti gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì lápapọ̀. Olùfẹ́, bẹ̀rẹ̀ sí ní gbé ju ara rẹ lọ, ìwọ yóò sì ní ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run láti ṣe rere nípa ti ara àti nípa ti ẹ̀mí. Kókó inú ẹ̀kọ́ yìí: gbé ìgbé ayé tó ń fi ìfẹ́ Ọlọ́run hàn. Gbé fún Ọlọ́run àti fún àwọn ènìyàn. Má ṣe gbé fún ara rẹ nìkan, máa gbé láìka ara rẹ sí. Gbàdúrà: Bàbá, láti òní, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti gbé láìka ara mi sí ní orúkọ Jésù. Àmín. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Àwọn Onídàájọ́ orí 11, orí 12 àti orí 13 lónìí. Ọlọ́run yóò bùkún ọ̀rọ̀ rẹ̀, yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.